Let me shock you.
Eniola Ajao.
That one doesn't have a business in the cinema. With what's that film now?
Ajakaju.
Ajakaju. Well, of course, she's from the same block as Odunlade Adekola. I don't think her acting has a place. I don't think that is acting at all. She has a fine face, right? Plastic delivery. My own opinion. Plastic delivery. The only thing she has going for her is her fine face. That's admirable. I don't think she has talent, let alone developing it to skill.
Really?
That's my opinion.
Ṣé yẹn ò le jù?
How do you analyze without comparison? Because àwọn èèyàn kàn máa lanu, wọ́n kàn máa sọ̀rọ̀, you don't compare. Why do you have to compare? How do you analyze?
Wọ́n lè fẹ́ dájà lẹ̀.
Mi ò dájà lẹ̀, mo ń ṣiṣẹ́ tèmi. Tọ́wá lẹ̀ fẹ́ lọ jà, problem tí wọ́n nìyẹn.
Wọ́n ní product pé èwo lẹ́yìn gan ti ṣe rí. Àwọn kan tó
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Olórin kan tí mo fẹ́ kọ kí n tó bẹ̀rẹ̀ kínní, mo rò pé ti wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Orin yẹn, àwọn ọ̀lẹ náà máa ń kọ fún. Not ọ̀lẹ o, ọ̀lẹ nìkan bí á tí ò lápá, ọ̀lẹ àti ẹni tí iṣẹ́ ò bá ká lára, àti ẹni tí ẹ pé bí á iṣẹ́ tó ń ṣe kò ń ṣiṣẹ́ tó ń tọ̀ṣẹ́ tó ń tọ́yà àbí tó really busy gan tí ẹ pé iṣẹ́ yẹn ò ká lára. Orin yẹn lọ báyìí pé kìtìpá kìtìpá pa o, wo pampa wo pampa ẹsẹ̀, rípò àparípò ẹsẹ̀ lásán, ọ̀lẹ orí nǹkan rẹ̀ fi ṣe. Rárírárí àtàrí ńlá, òpònú aláìníṣẹ́ lápá, aláìníròónú ọ̀nà àti jẹ́, gbogbo ayé ń ṣiṣẹ́, ọ̀lẹ ń sùn. Kò níṣẹ́ kó lábà fariwo ẹnu, àsùnlálà ọ̀sán, àbípín lójú bíi tàjà, àbílàlà lẹ́nu bíi tẹṣin. Ó mọyì ọkọ̀ tó kọjá lójúde o, ọ̀lẹ ló másìkò táṣà gbọ́mọ ẹdìyẹ lọ, òun wá máa ná látọ̀run o, olè abojú rogodo, alápá má ṣiṣẹ́. So ó lọ bẹ́ẹ̀ yẹn. Brother yìí, mi ò bú yín o, mo kàn fẹ́ advice yín ni, àti gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣe interview. Èèyàn máa ń wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ni, èèyàn kì í wá ọ̀tá kún ọ̀tá. Àwọn míì tí èyí tó bá kéré tí ò bá gbọ́n, èyí tó dàgbà ó yẹ kó ní ọgbọ́n, kó dẹ̀ ní ìmọ̀. Àwọn míì máa lọ sí interview, wọ́n á béèrè nǹkan lọ́wọ́ wọn, wọ́n á tún fi stylishly lọ́ máa dá onítọ̀hún lóhùn, wọ́n á tún kọ́ ẹni tó ń interview wọn, wọ́n á tún kọ́ lọ́gbọ́n kó lè mọ̀ pé ìjọ́ míì wọn ò kí ń béèrè irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo rí interview Moráyọ̀ kan nígbà kan tí lady tó ń pè ní àǹtí Ìrètí yẹn tó lọ síbẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Bí àǹtí yẹn ṣe kọ́kọ́ dáhùn, mo rò bóyá ó rude sí, ó insult Moráyọ̀. Nígbà tí mo lọ wo dáadáa, mo rí pé ó tún kọ́ àwọn tó wà níbẹ̀ lẹ́kọ̀ọ́ pé kì í ṣe gbogbo nǹkan lèèyàn ń sọ níta. Mo mọ̀ pé kò sí bí brother yìí, kò sí bẹ́ẹ̀ ṣe máa gbọ́n tó, kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe máa ní òye tó, àbí tẹ́ bá mọ iṣẹ́ yìí tó. Ẹ lè sọ wípé Uncle Túndé Kèlání, ẹ lè sọ pé bóyá òpè ni nínú iṣẹ́ yìí theatre. Ẹ lè sọ pé Kúnlé Afọláyan òpè ni. Mi ì dẹ̀ fi pé gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ nípa àwọn tẹ́ ẹ ń dárúkọ yìí, mi ò rò bóyá ó lè jẹ́ àjèjì sírú àwọn tí mo dárúkọ. Àmọ́ ìjẹ́ rí ní síta rí kí wọ́n wá condemn iṣẹ́ wọn. Tẹ́ bá sọ pé professionalism, bẹ́yìn gan ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ sound like ẹni tó wà professional to the core, because ẹ̀yàn kì í condemn work of art báyìí. Àìmọye iṣẹ́ táwa yẹn ti lọ wò nínú àwọn tẹ́yìn dárúkọ gan tẹ́ pé tẹ́ gbóríyìn fún, tí mo ti lọ wo fíìmù ẹ̀ ń bì, tó jẹ́ pé èmi àtẹnitajọ lọ abọ́ta nínú tíátà ní àlè wo tán, àdèpọ̀ tá abọ́ta bẹ́ẹ̀ nínú ẹni tẹ́ ẹ sọ pé ó great ní tẹ́ ẹ dárúkọ yìí. Àmọ́ èmi ò ní bọ́ta àbí ká bọ́ta ká wá sọ, nítorí wípé báwa ò bá fẹ́ nǹkan tí àwa ò fẹ́, òun ni gidi lójú ẹlòmíì. In fact, àwọn ẹlòmíì ò bá fẹ́ gan, bí iṣẹ́ ò bá dùn gan àbí tí ò bá da gan, èèyàn á wo effort, èèyàn á wo owó, resources, èèyàn á wo time and everything téèyàn put into that iṣẹ́. Kò wá dáa kéèyàn kàn máa condemn iṣẹ́ outrightly. Mo mọ̀, mo ti iṣẹ́ igun o, mo kọ́ tẹ ni o. Ẹ sọ̀rọ̀ ìtẹ̀lẹ̀ ẹ, iṣẹ́ tó ṣe kò kí, what was that, what was that, Kesari. Ẹ sọ̀rọ̀ oríṣiríṣi àwọn èèyàn, ẹ wá sọ̀rọ̀ Ẹniọlá Àjàó kò ṣe kíní kan. Èèyàn ò kí ń ṣe bẹ́ẹ̀. Professional, a leader is meant to support. Ẹ máa support, ẹ máa encourage ni as a leader, as a professional. Ẹ tẹ́ bá tiẹ̀ wá máa condemn, tẹ́ bá máa criticize constructively, Kò ń ṣe níta báyìí. Ẹ ní access àwọn èèyàn yìí, ẹ lè pè wọ́n, ẹ lè lo professional skills. Ara nǹkan náà nìyẹn. Ẹ̀yin, to me, ẹ give ara yín go out pé because as ẹni tó jẹ́ professional tó dẹ̀ ní experience, kò yẹ kẹ́ wá máa ṣe báyìí, kẹ́ máa bí pé ẹ ń rubbish àwọn èèyàn. Ẹ tún ẹ fẹ́ àwọn tó sọ fún yín pé ẹ máa dá wàhálà lẹ̀, òótọ́ ni, because nǹkan tẹ̀ ń ṣe, ó máa create envy, ó máa jẹ́ kí wọ́n máa níkùnsínú sí ara wọn tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Professional ni yín, àgbàlagbà ní láàrin àwọn people yìí. Àwọn nǹkan ojúlàgbà ń yá, àgbà ò kí ń yánu. Àwọn nǹkan míì wà tí ò yẹ kẹ́ máa sọ níta. Yes, ẹ lè ní ìmọ̀ bọ́jọ́ wo lẹ rí Uncle Túndé Kèlání ó ṣàn ṣe interview? Ìjọ́ wo lẹ rí kó wá condemn work of art báyìí rí? Ìjọ even Kúnlé Afọláyan, ọ̀rọ̀ ijó kò ṣejó ló fẹ́ di wàhálà. Ìjọ́ wo lẹ rí kó wá condemn iṣẹ́ àwọn èèyàn rí? Àwọn yẹn, ẹ lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn pé wọn ò mọ nǹkan kan tó bá máa sọ. Mo ti pèèyàn kan rí tó sọ fún mi pé tó bá máa pe àbúrò òun, iye báyìí báyìí ló máa gbà. Tó bá máa pè wọ́n, máa fi iye báyìí báyìí lọ́hùn òun dẹ̀ good, but kò ever mi ever rí kó sọ níta rí nígbà tí mo fẹ́ ṣiṣẹ́. Uncle, ẹni tí mo fi pé iṣẹ́ ka yín lára, Ọlọ́run ò ní ṣe yín lẹ́ni tí ọmọ inú ẹ̀ ń kọ́lé tó ń jíṣò. Ọlọ́run ò ní ṣe yín ní ẹni tó mọ iye ọkọ̀ tó ń kọjá lójúde. Ọlọ́run ò ní ṣe yín ní ẹni tẹ́ pé gbogbo ìgbà tí àṣà bá gbọ́mọ ẹdìyẹ, òun ló máa ń mọ̀. Ọlọ́run á ṣe yín lẹ́ni tó ń busy. Ọlọ́run á ṣe yín lẹ́ni tí àwọn èèyàn ń jókòó round the table tí wọ́n ń sọ̀rọ̀ nípa iṣẹ́ tiẹ̀ náà. Ẹ máa fáwọn people yìí ní kudos mi ní pé iṣẹ́ wọn pé gbogbo ẹ̀ ló fara dọ̀bọ̀. Ẹ máa wo time tó ń fi sí, ẹ máa wo resources tó fi sí. Tẹ bá tiẹ̀ máa dárúkọ bẹ́ẹ̀ yẹn, kò yẹ kẹ́kọ̀ọ́ lálẹ́. Ẹ kí ló ṣe? Kí ni Kesari? Ẹ iṣẹ́ wo? Ẹ Mercy ó ní kinní kan ju Fúnkẹ́ Akíndélé àti kò dáa gẹ́gẹ́ bí àgbàlagbà, kò dáa. Ẹ̀yin tẹ́dẹ̀ interview náà, ẹ máa forí pípé ṣe. Táwọn tó wá interview bá forí pípé ṣe sà, ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà, professionalism ó wà, ó matter, ó wà very important tó yẹ kẹ́ display níbí bọ́ ẹ display ẹ display ẹ. Leader máa ń support ni, leader máa ń encourage ni, leader máa ń lift ni. Leader ò kí ń floor èèyàn, leader ò kí ń condemn èèyàn fún nǹkan tẹ́ ẹ ṣe ń bí. Kò dáa, kò dáa kẹ́ ṣe bẹ́ẹ̀. Àgbàlagbà ò kí ń ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn kan ti dàgbà tó yẹ pé wọ́n mọ nípa iṣẹ́ yìí dáadáa, mi ì gbọ́ rí. Àti pé torí ẹ̀ mo ṣe ni pé bóyá ẹni tó bá busy, tíṣẹ́ bá ká lára, kò ní ráyè. Ẹni tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò tọ́ṣẹ tọ́yà ló máa rí èèyàn, òun rí èèyàn kan tó kọ́lé tẹ́ pé fake ló fi kọ́, òun rí kíní kan. Ẹni tó bá busy, tóun náà ní nǹkan tó ṣe pé kíní lọ́wọ́ tó, ẹni tó bá nírú ẹni àmọye ẹni, like ẹni tó bá ná owó sórí iṣẹ́ tó ṣe gbogbo ẹ̀, bí iṣẹ́ yẹn ò dá rárá gan, tó bá máa sọ̀rọ̀ nípa ẹ̀, á mọ bó ṣe máa sọ. Ẹni tó bá ń put in effort ẹ̀, tó ń try, àwọn tẹ́ ẹ pè yìí náà, wọn ò débẹ̀ níjọ́ kan. Ó ní training tẹ́lẹ̀ encourage gbogbo àwọn tẹ́ dárúkọ ẹ̀ pé kán lọ fún. Kò yẹ pé kẹ́ á máa sọ, because èyí bá sọ bẹ́ẹ̀ ṣe sọ yìí, tẹ́ bá lọ wo báwọn èèyàn ṣe gbé káàkiri, wọ́n ti bá yín gbé ju bẹ́yìn ṣe sọ lọ. Ẹ ojú wo gbogbo àwọn ọmọ tẹ́ dẹ̀ dárúkọ ẹ̀, mo fìpọ̀ máa kéré sí yín. Ojú wo lẹ fẹ́ kọ́ máa fi wò yín? Ẹ lè má kí ẹ̀, but kò ń ṣe àwọn nìkan lẹ́ ń fi ara yín ṣe pé kinní fún àti àwọn ẹlòmíì tó ń wò yín. Irú èmi sì, èmi kọ́ lẹ bá wí, but mo rí pé ó wrong, kò fi ara taratara dátọ́ àwọn nǹkan tẹ́ sọ. Ẹ̀dẹ̀ tí máa ń sọ tipẹ́, àwọn ẹlòmíì náà máa rí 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 bẹ́ẹ̀ yẹn pé ah, kí lẹ̀ ń sọ yìí? Ṣe mọ̀? Torí ẹ̀ mo ṣe ní tíyàn bá ní kà méjì lọ nínú, á fi kan ṣe ara ẹ̀. Ẹ má fi wípé ẹ mi ì fẹ́ sọ pé ẹ ń try láti run wọn down. No, ẹ má fi pé ẹ ń try láti fi pé káwọn èèyàn rí pé ẹ wà professional, but nǹkan tẹ́ ń ṣe, kò sí professionalism bẹ́ẹ̀. Gbogbo iṣẹ́ ló ní confidentiality. Gbogbo iṣẹ́ ló yẹ pé kò ń ṣe gbogbo, kò ń ṣe àwọn nǹkan míì láàrin yín, láàrin kákọ́sí yín lẹ ti máa sọ. Kò ń ṣe pé bí gbogbo iṣẹ́ ni. So èyí tẹ̀yìn ṣe yìí, honestly, ẹ ti sọ that ethic of that profession, ẹ ti sọ for me o, ẹ ti sọnù. In fact, ẹ jẹ́ ká gbàgbé nípa kíni ethic profession yẹn, jẹ́ ká sọ̀rọ̀ nípa pé natural bó ṣe yẹ káyé wà. Àwọn nǹkan míì wà, ojúlàgbà ń yá, àgbà ò kí ń yánu. Èèyàn dẹ̀ máa ń wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ènìyàn, kí ń wọ́ ọ̀tá kún ọ̀tá. Èèyàn láti jẹ́ ẹni tó ń build, èèyàn láti jẹ́ ẹni tó ń lift, tó ń support, èèyàn láti jẹ́ ẹni tó máa ń destroy, tó máa ń dá wàhálà lẹ̀. Uncle, mi ò bú yín o, ṣùgbọ́n tó bá jẹ́ pé ó bí yín nǹkan tí mo sọ, ẹ má bínú. Ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ ṣe àtúnṣe. Ẹ̀yin tẹ́jẹ́ interview náà, ẹ yé dá rúgúdù lẹ̀. Ẹ káàárọ̀.